Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Èmi náà tún ni mo tún dé, Olúwafúnmiláyọ̀ Abọ́sẹ̀dé tí gbogbo èèyàn ń pè ní Fúnmáì. Ẹ má gbàgbé ká tó tẹ̀síwájú láti bá wa subscribe sí orí YouTube channel wa, Naija Today Express TV. Bẹ́ẹ̀ náà ní lórí Instagram wa, ẹ follow wa, Naija Today. Ní orí Facebook, Naija Today. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń wò wá kò dẹ̀ ní di. Ní èní yìí, ohun tí a mú wá fún wa ó dá lórí fídíò kan tó ti ń lọ káàkiri ní orí Facebook for long, though àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ ń wò pé kí ló ń ṣẹlẹ̀, like wọ́n wò pé ẹ lọ settle ẹ̀ nílé, but ìgbà tó di pé lady yẹn ṣáà ń tẹnu mọ́ ṣe gbogbo ẹ̀, ó di pé àwọn adájọ́ online bí irú àwa báyìí a bẹ̀rẹ̀ sí ní bá wọn dá sí i, tó dẹ̀ di pé ó tiẹ̀ ti wá ń get started gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, àṣà àwọn ọmọ sì wá ní "It's getting started." Ọ̀rọ̀ náà dá lórí Mr. Lanre Tẹríba tí gbogbo wa mọ̀ ní Àtòríṣe àti ex-wife fún wọn tó bímọ méjì fún wọn, which is Diamond Gold. Ó gbẹnu tán, ẹ ṣáà mọ̀ àwa obìnrin, kọ́lọ́run ṣàṣàánú wa. Àwọn arábìnrin yìí kígbe síta níbi oṣù 2 wípé Lanre Tẹríba tó jẹ́ olórin Christian tó jẹ́ pé ó máa ń kọ orin ẹ̀mí mímọ́ tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí Atóríṣe, wípé kò tọ́jú àwọn ọmọ tóun bí fún o, kò tọ́jú ilé o, ó ń fi ẹ̀tọ́ àwọn ọmọ tòun dùn òun o. Lákọ̀ọ́kọ́ náà, àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ ń gbójú irú àwa yìí náà, akọ̀wé pé eré orí eré ìtàgé lẹ̀ ń ṣe, bíi pé ẹ̀ kàn act fún wa. But at a long run, lady yẹn jẹ́ ká realize bíi pé òun mọ nǹkan tóun sọ ò sọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní grant ẹ̀ ní interview. Ẹnìkan online nínú àwọn lọ́ọ̀yà orí social media kan grant ẹ̀ ní interview láti wá ṣàlàyé ẹnu ẹ̀, léyìí tó di pé yes, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Ní báyìí nísìnyí, ìkan nínú àwọn tán gba ọ̀rọ̀ ẹ̀rọ nígbà yẹn, wọ́n fún ní owó, wọ́n gather owó fún online láti pa sí ọwọ́ tiẹ̀ àti láti pa sápò tiwọn náà. Wọ́n dẹ̀ fún nínú ẹ̀, wọ́n dẹ̀ jẹ́ kó yé pé òkè ó fi ṣí ṣọ́ọ̀bù kó fi máa tajà, kó fi máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Léyìí tó padà jẹ́ wípé tírélà padà gba àárín àwọn méjèèjì kọjá, tó di pé wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní tún búra wọn ní online báyìí. Ọ̀tọ̀ lẹni tí obìnrin yìí ń bá jà tẹ́lẹ̀, a tún rí i pé yes, ó tún ti ń bá ẹni tí ó fún lówó pé ṣí ṣọ́ọ̀bù já, nítorí pé ẹni tó fún lówó pé kó ṣí ṣọ́ọ̀bù náà, ó ti padà tún gbé àpótí jókòó tì í pé yes, mo ṣe é lóore kò lè ṣí ṣọ́ọ̀bù, ṣùgbọ́n báwo ló ṣe ṣe báyìí ní kinní kan, ó tún padà tún ti kọ ẹ̀yìn sí i débi pé wọ́n ti wá ń fà gan, ó ti ń tóra wọn báyìí. Ní báyìí ni a rí obìnrin náà, Diamond Gold, tí ó ṣe fídíò láti lọ sí ṣọ́ọ̀bù náà wípé owó tẹ́ ẹ fún mi online, tẹ́ wá ń pè mí lólè, tẹ́ ń pè mí lọ́lẹ̀, mi ò kí ń ṣolè, mi ò kí ń ṣe ọ̀lẹ. Ohun tí mo fowó náà ṣe rèé. Kódà owó tẹ́ ẹ fún mi gẹ́gẹ́ iye owó náà, wọ́n pè ní ₦500,000, which is half a million.
Good morning, everybody. Oh, good morning, guys. This is the thing I used money to do. Oh, that Mr. Soji was shouting that what did I use 500,000 to do? This is the shop I opened with the money he gave me, which I even spent more than, I spent more than the money he gave me on this shop. And he came out to be calling me lazy girl, of which I didn't beg him. I didn't beg him to give me money. You can see even the shop is not one well balanced shop. See water. As I got in now this morning, see water that is inside the shop. I got a shop that is affordable for me, and these are everything that is inside the shop which I bought. Which I bought. Now he's now calling me a lazy girl. Please, please let me calculate Mr. Soji's money for him o. If you know how much they sell 3D, you know how much they do this thing. If you have it, you know how much they do wallpaper. You know how much they do chair. And people that used to sell hair, at least you know how much they sell hair, which I still have different turbans. Yeah. So if Lanre have paid Mr. Soji, if Lanre have paid Mr. Soji now to come against me. I didn't beg Soji Olowo Gbogboro for money o. I did not beg him. Mi ò bẹ̀ yín lówó. I still have turbans that I'm still selling. I did not beg Mr. Soji for money. Mo ò bẹ̀ yín lówó. Bákẹ́ wá mú ṣọ́ọ̀bù yín. Ẹ̀yin aṣọ́re jókòó sí i. Ẹ̀yin náà lẹ máa, ẹ̀yin lẹ pé, ẹ̀yin lẹ help ọmọ Shina Peter. Ẹ̀yin náà lẹ tún wá ba yí ẹ̀ jẹ́ online. So tell me, all these things, I spent more than the 500,000. Look at the gen that I'm using o. I did not pass my boundary. See everything that is here. And yet, Mr. Soji came out to say I'm a lazy girl. Why he sit down using free Wi-Fi, using free Wi-Fi to insult people? If he wants to come and collect his shop, they should come. I want peace of mind. It's peace of mind that me I want now. If it's the shop, Mr. Soji Olowo Gbogbo, look at the costumes I'm selling. He should come and carry it. He should come o. They are the stuff I'm selling. Oh, please, nobody to come and hide me. Come, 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 come. I don't need any high. I'm a lazy girl, so I'm supposed to not. So Lanre is supposed to not pay school fees. See o. See. See everything. Which I'm still going to. Oh God, who is calling me? Bye. Ah, nobody to call me o. Nobody to just call me. Nobody should call me. Nobody should call me. I don't want anybody to call me at this point. I don't want anybody to call me at this point o. Nobody to call me. Mr. Soji said I'm a lazy girl. See o, I spent more than 500K on this shop. Aṣọ oore jókòó sí. At the end of the day, ṣé ẹ worst ju Lanre gan tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ? Kí ni ìyàtọ̀ gbogbo yín? See. See o. Even the shop sef, see water when I came inside. I collected a very affordable shop. See everything. Come and see outside. You know how much everything is in Nigeria. I did all this slide. I will send the before of this shop. I will send how it was before. How it was before. I will send it. I woke up this morning. I was doing another thing before someone sent it to me that Lanre sent his whatever. Please oh, I will post this video. Share me and share it. I will post it. Share me and share it oh, because I don't know where people will say they want to help people and still sit down on it. When this thing started first, it was Sister Dorcas that I spoke with. And when I spoke to Sister Dorcas, which I have the conversation between me and her, I said I don't want it to go viral. That I just wanted Lanre to be responsible, because the only thing Lanre understands is social media, because that's the people he's living for. He's not living for his family. That is what I told her. And she said, fine. And she did exactly what I wanted. And he sent the money he was owing, which I borrowed from my friend, 100K to pay for Diamond school fees. He sent the money June, which I took him to social welfare on the 25th of May. After he sent the money, she told me that, and I told her thank you and all. Later, it was Lanre that sent me the munch of Mr. Soji cursing Wonuola, and he said I was the one that caused it. I said, Wonuola have been having drama online for long, so that is not just my business. Wonuola have been having so many drama online, so that's not my business. I don't care about it. Then, when he kept on eating on it, which I have the chat, which I will post everything, I took it upon myself to call Olowo Gbogbo, and I said, do you know me? Have I ever called you? He said no. He said he heard the matter too, this and that, that, and that. And I explained things to him. And I said, I don't want it to go viral because my own reputation too is at stake too. I don't want people to tag me and Lanre because it's life already. It's not nothing to write home about. I don't just want it. And he said, fine. And he said, but if I speak on his page, which I have the voice note and I will release the voice note very soon, if I speak on his page, that he will give me 200,000. Can 200,000 help me? I said, ah, it can start something. And he said, okay, no problem. That there are good people on his page. There are very good people on his page that can help me. And I said, fine, but that for now, That I don't want to do anything because it's my son's birthday month. That after his birthday, I will think about it. And he said, no problem. Until Lanre went to go and get that TVC show, and I called him that, have you seen that TVC show? Blah, blah. Look at what Lanre said. And he said, okay, he will do a show. And he did the show. And when Mr. Victor King was doing his own, he messaged me, he said, the receipt so that they sent to him, blah, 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 how was it? Immediately, I sent him all the conversation between me and Lanre, how that money was sent to me. And he said, okay, no problem, I should go and watch the show. So that night I was watching Mr. Victor O King show, and I saw the way that Lanre was lying and all. I started commenting. Then he called me back. He was nagging at me. I was even crying that he was nagging at me that why did I go there to go and comment? I said I couldn't bear it. He said, okay, I should leave that platform. Then he started talking on his own. And when I came to his platform to talk, all I wanted was awareness. I didn't want anybody's money. All I wanted was awareness for other women not to fall in the victim of Lanre. That is just what I wanted. And for him to be responsible. I did not say I want anybody's help. He was the one that brought it up. He was the one, and it was people that started asking for my account number, which he kept it there. And I appreciated it for it. When he brought out that show, when Lanre was insulting me, and he kept the show on again. And he did show based on what Lanre said. I came out. I was mad. I talked back to Lanre too. And that was the end of it. And after that, it was one woman on this same his platform, oh, because Lanre was watching everything he was doing. He even sent so many of his baby mamas and his girlfriends and his band member to be on that platform. They were watching it. So when this school fees, before this school fees stuff came up, I messaged him. I said, the school is coming up now. And I don't know if he's going to be adamant, but me, I don't even have change. I will go to the social welfare to talk to them. When I get to the social welfare and talk to them, then I will get back to him. Probably because a lot of people don't watch Facebook. A lot. I don't do Facebook. Is this crisis that made me do Facebook? I don't do Facebook. All I do on Facebook is to post and just get out. I don't do Facebook. I don't watch bloggers. I'm not interested in them. No, everything that happened for, is it 4 months school, I brought the receipt to them. They put a call to Lanre. Lanre said, shebi somebody on Soji's platform said, and they were like, shebi so is, and Lanre was like, shebi someone on Soji's platform said that they will pay school fees. And I was like, ah, and I told the human that this is the chat between me and the person. She only paid outstanding. That was the only thing. And even when that Gold wanted to pay another one, another 15K, she said she was not buoyant, and I didn't message her after that time because she's not Gold's father. Then I left her. So when I hit on that thing, I was like, ah, ah, was he expecting them to continue paying for his children's school fees? That he must be a clown. And I told him, the only thing he just said is that I should send him, I should send, Mr. Soji said, when I told Mr. Soji about me calling him out on Instagram, the only thing Mr. Soji said was I should send him the woman that said she was going to sponsor Gold to university level number, and I sent the number. And I told him I'm not mad at her because people make promises that they cannot fulfill. I've experienced this a lot, a lot of times, so I'm not mad. She's not his parents. And he said okay. Only for me to go to my Instagram and call Lanre out. And after that time, he spoke with me and he was like, Victor O King said this, Victor O King said I'm lying, that this and that, what happened? I explained to him, don't worry, I'm with you, I will stand by you, I will do show for Victor O King now, blah, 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 blah. Only for him to now call me and start asking me, how did he get to Punch? How did he get to Instablog? How did he get to this one? You are really jealous. Like, Mr. Soji, I want to ask you a question. You are jealous that the case, I don't understand though. You are okay, you wanted the case to just be on your platform, right? That's what you wanted. I came out to create awareness so other people will not be a victim. I didn't come out for money. That's why when I came out the second time, I said I don't need nobody. I repeat, I don't need nobody money. I don't need anybody's money. I said it. And you came out, you're now asking me JAMB question. I was still replying to you, only for you and Lanre to now to now gang up against me. You, Folashade now called you. You now recorded it. She was now like, Folashade that Gistlover brought out that she stays in Ikeja.
She now started telling you she stays in her mother's house, which she will end up in her mother's house, as she said that's where she's living, that's where she will live at the end of the day. She are now telling you this and that. She have 11 years old child, someone that just had just 6 years old child and 2 years old child for Lanre. You are now saying different thing, you are saying different things, saying different thing. I was still not mad. I was still replying to what you are saying. You are now still telling me you had the gut and audacity just because they gave me money on your platform to be telling me you are not even stalking me. You are stalking me. You are telling me you used to see me on Instagram doing live video. But what's your business with any live video I do? What's your business with whatever I do on my Instagram? Okay, afúnilówó jókòó síbẹ̀ ni. Bákẹ́ wá fẹ́ mi gbà yẹn. Because I don't understand. Only for me to be, I was even reporting, I reported one of Lanre's baby mama was stalking me on my Snapchat, which she munched everything that I was doing. She munched every goddamn thing that I was doing on my page. And he has sent her 60K before, and he sent it to me to spite me, which I just told him, thank you, I've seen diamonds and gold home. I wasn't mad. Only for that same name to be stalking me on my Snapchat. And I messaged her, instead of you stalking me, I didn't even know that she was even his baby mama. I even thought probably once someone, he said you should be stalking me. Instead of you to be stalking me, ask me to send you videos. I will send you. Then I bombarded that with different videos. And she didn't sell anything. Then I went to go and look for her picture on Facebook. And you are now telling me lazy girl. Like, are you for view? Like, are you joking right now? Mr. Soji, like, are you joking? Did I beg you for the money? Did I ask anybody? Did I beg anybody on your platform to send me money? Like, it's even the money that you people send that even made him to say, shebi they said they are going to pay school fees. Did I beg any one of you for money? Did I tell you that I was hungry? I told you that I wanted Lanre to be responsible. So because you gave me money on your platform, I'm supposed to now, I don't really understand what is really going on right now. Like, I don't understand it. You dare call me lazy girl, Mr. Soji. You sit in your house and talk from morning to night. You call me lazy girl. Do you know what hustle means? How dare you? Do you know what hustle means? Do you think he's sitting down to be saying, do you know what hustle means? Sometimes I will sit down here for good 3 weeks, I won't sell anything. I do online stuff. Since I've been posting on my Facebook, how many people have patronized me? What are you telling me? You are calling me a lazy girl. So I'm supposed to be a prostitute and start training language children for him. Ẹ wo, Mr. Soji Ọlọ́wọ́ Gbọgbọrọ. I don't like getting angry. I don't like getting angry. I'm not a Yoruba girl. I'm not a Yoruba girl. And I'm not doing anything for the gram. I'm not doing anything for the gram. I called Lanre out for my children's welfare, not for any fame. And everything you did boosted your page. Everything you did. So now you are, I took the matter to Maureen. Why won't I take it to Auntie Maureen? Oh, dear. Why won't I take it to Auntie Maureen? I want to know why I want to take it to Auntie Maureen. Because she's more reasonable. And again, it takes a woman to know how a woman feels. Look at the way Auntie Dorcas handled the matter. You came into the picture, you wound everything, like you wound everything. It is better for you to come and collect this shop. Oh. This is what your 500,000. I spent more than 500,000 in this goddamn shop. You can come and take it. You can come and take it. Like, I don't want. And you're telling me after more. Look at the way she placed it. If I didn't, if, okay, you said you gave me 500, your platform gave me 500,000. How much is 500,000? Oh my God. Ah, Larry, no problem. How much is 500,000? Do you know how I've hustled in my life? Like, do you know what I've been through in my life? Mr. Soji, you are damned. You are damned, Mr. Soji. You are damned and you are a wicked person. And you are a shame to manhood like Lanre. That is what you are. It's better for you to keep quiet on your platform. If you know your platform cannot help people, shut the fuck up and say reasonable thing. What the fuck? Just what the fuck? How much is your stupid 500,000?
I don't open this shop with the money, do you think I won't spend that 500,000 for 5 months? Do you know what Nigeria is? You sit down there, you talk rubbish about people, you help people, you still come and bring them down. You are the only one that talked about what's this guy's this Shina Peters son name? What? Oh, damn it! What's this guy's name? What's this guy's name? Yes, Damilare. You came to talk about that boy. The guy came out to say how it feels. I don't know how heartless you people are on social media. The guy came out to say what he was feeling. Nobody asked you to contribute money for the guy, which I didn't ask anybody to. You people asked for my account number. And you helped the guy. You are still the same person that still came again to say anybody that give that guy money will be this, will be that. What kind of a man are you? O dẹ̀ bí àwọn ọmọ títí ẹ. Severally, I told you when you were fighting with one another, you don't need all this. You don't need ìyẹn gan ráyè tó ń ṣépè. She don't even need to swear for you. Tó bá hùwà ìpè pé á jà without kan ṣépè fún. You don't have a good platform. You are not a good person. You are evil. You wanted to control me and nobody can control me. I've been controlled for 7 years. I've been ruled 7 years by Larry. Nobody in this world will control me again. Ẹ bá kọ́ ilé fún mi, kẹ́ gbé mọ́tò fún mi, nobody can control me. I will continue saying my truth. So because you gave me 500,000 naira, that's to silence me for life, abi? So 500,000 naira will take that children to university level. Ẹ dẹ̀ lo ọpọlọ yìí now. Ẹ lo brain yìí now. I went to Ashabi. Ashabi interviewed me. So what if he interviewed me? So what if Ashabi came to my shop to interview me? Were you people blind when he interviewed everything I have in my shop? Since when I've been on your platform, since when I opened the shop, before when I opened the shop, when it was empty, I sent it to you, you ignored, you didn't answer me. After the shop was open, so I told you, you ignored, you didn't answer me, and I left you. You can't. I didn't beg you for anything. You were the one that said your platform will help me. I should come and talk. I was like, I just want awareness for this to stop. It's not just all about me. It's about other people, other innocent girls too that don't really know who he is. Mercy, I'll call you later. And you came out to call me a lazy girl because you are fortunate to be in London. Ọ̀run á bi yín. And everybody that sent money to me, that used this against me, ọ̀run á bi gbogbo yín. Because I didn't ask anybody for money. I did not ask. And when you gave, I appreciated it. And this is what the money did. I didn't spend it on anything. This is what the goddamn money did. You dare call me a lazy girl? You dare call me a lazy girl, Mr. Soji? I was not your first son. Mi ò tí wọ age first son ní tó ti lé mi jáde sílé tí mo ti mọ bí ayé ṣe rí. And you sit down there, kí lẹ mọ̀ nípa ayé? What do you know about life? You just come and analyse people life when your life is as fuck as shit. Gave me 500,000. Ṣé tí bá ń ṣiṣẹ́ ló ní 500,000? Mo sọ ní èní yìí. I'm saying it today, all of you are hearing me. I will give you back that 500,000. Mr. Soji, just give me till next year, February. I will send. Mr. Dorcas, Mrs. Sister Dorcas did show, reasonable show, and it succumbed. Immediately you started the show with Larry like this, everything got ruined. You are a shame. And Victor that was talking, Victor that was talking, Victor Oking that was talking, that was making point, that I wanted to know two sides of the story. You said I should not talk to him. You silenced me. How long will you silence? Now I see why Wonuola came to beat you. Now I see why she's talking bad about you. Ẹ máa fún yàn lówó, ẹ máa tún máa ṣèrègùn. Ṣé ẹ̀yin lọ lọ́hùn ni? Ẹ̀yin lọ lọ́hùn. Ẹ̀yin lẹ lówó. Owó ṣìwò gan ni gbogbo yín gan ní gan tẹ́lẹ̀ jẹ́ kí yàn mí. Owó ṣìwò gan lẹ̀ ń dá. Stop contributing money for people when you know that you still come back and say shit about it. Are you God that give people money? You guys to stop this stupid eye service. All your money will be We back to you. What nonsense. You have the gut to put on your platform that lazy girl. Ìgbà tẹ́mi hustle bá ẹ ìwà nílé daddy títí yín. Ìgbà tẹ́mi tí mo sùn lábẹ́ bridge bá ẹ ìwà nílé daddy yín. What's your problem? Lanre ti wá fún yín lówó. You have collected money from Lanre because you started what you cannot finish. You are just a twist. You are a confused being. Ejò ní ẹ̀ kàn yí kiri lórí àpáta, ẹ̀ mọ́ bí tẹ́ ń lọ. You carry the matter that you couldn't end. When you, Mr. Soji, I want to ask you this question. Gbàtẹ́ gbé matter yẹn, what impact? In fact, gbàtẹ́ gbé gan ló worse. Gbàtẹ́ àti ìdọ̀ká tó gbé matter yẹn, it was better. Ìgbà tẹ́ gbé matter yẹn ló worst. Ìwọ kò má ṣẹjú ẹ lọ, ẹjọ́ Lanre mà ní. Ìwọ Sọjí, ìwọ Sọjí, you dare call me a lazy girl? Wàláì, ọ̀run abíẹ́, ọ̀run abíẹ́. O tún bú mi ní tọ́njọ́ yẹn, o bú mi tó ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ṣàlà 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 ṣàlà. Ìyẹn lòun send mi lówó over 150,000 pẹ̀lú ọmọ méjì. He sent 10K, 15K, 5K. Ṣáwọn àna owó yẹn? People ṣé tí ẹ gan ni? Ẹni tí ò lè afford common fridge àti wardrobe, ó lóun fún mi 200,000. Ṣé ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé it's based on something, based on the need? Ẹ come out mí pé ọ̀ ń ṣépè. Wàhálà, ọ̀run àbí gbogbo yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi á ṣẹlẹ̀ sí gbogbo àkọ́bí ọmọ yín pátápátá. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n nísìmí, ẹ ní nísìmí o. Mr. Sọjí, bó ṣe pa mí lẹ́kún lé ní 3 days after my birthday, ẹkún ò ní tán dílé ẹ, ẹkún ò ní tán dílé ẹ o. Because let me tell you, I'm so hot. Like, I've never been this hot. I'm so damn hot. I'm a lazy girl. Like, hey, ẹ gbà mí. Ẹ ṣàmọye tó ń ta chair, ẹ mọ ètò ṣe, ẹ ṣàmọye tó ń ta table, ẹ mọ ètò ń ṣe wallpaper, ẹ mọ ètò ń ṣe kíni. Owó ṣàmò fi gba ṣọ́ọ̀bù, owó ṣàmò ṣe gbogbo kíní yìí. Àbí gbogbo yín whine mi ni? Are you guys whining me right now? So you are telling me because you gave me 500,000, I will use it to pay my rent and I will use it to take care of the children? You must be a joker. You are now mad I grant interview. Look at the way that man granted that interview. Sensible man. Wo bó ṣe béèrè, wo bó yẹ béèrè question lọ́wọ́ mi, wo bó yẹ fi gbogbo proof yẹn síbẹ̀. Bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tún padà ó lọ delete yẹ. Ajá tó ń kó èbí ẹ̀ jẹ. You call me a lazy girl. Ìgbà tẹ́mi hustle wà láì ọyìn fún yín lówó ńlé. Ìgbà tẹ́mi àárín ọlá tí mò ń hustle, they were still giving you money. See, don't come at me o. If you come at other people and they look at you, my own is worse. Tèmi máa worse ju ti wọn náà lálọ, torí máa bá yín jà tọ̀jọ́ audio tẹ́ ti sọ fún mi pé máa fún mi lówó, máa post ẹ̀. Ṣé wáìnì mi ni? Ṣé fagbó làárọ̀ yìí ni? Kí ló ṣe yín náà? Ẹ̀kọ́ lẹ ní pé máa fún mi lówó fún ẹ. Ṣé mo bẹ̀ yín lówó ni? When I called you, which my conversation, our conversation is on my phone. Ṣé mo tọrọ owó lọ́wọ́ yín ni? Sọjí, mo tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Àbẹ̀wò ni yín wèrè gan tí mo fi síbẹ̀? Hey, wàláì, something dey happen for this life o. Ẹ ṣe lọ shut Annie Dibia. Why did you people go and shut her up? That she's not even fighting for responsibility o, she's fighting for love. Ìgbà tí ní Nedu tó gbé maternity kínní ìyàwó ẹ̀ tó gbé bọ́ síta, DNA result pé ọmọ ẹ̀ ò ṣe títí ẹ̀. Ìgbà táwọn tó díke tó ń ṣe títí wọn, ẹ ṣe lọ shut wọn up. Ibi tí mo ti mọ̀ pé gan-an ó dà pé nǹkan kan worry brain yín. Ìgbà tẹ gbọ́rọ̀ Lizzy Anjorin, tẹ gbé sórí bíi canopy, tẹ dẹ̀ ń sọ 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 part 7, part 100, part 10. Ẹ̀ tí ò ti ẹ̀ràn yín tó kàn live life ẹ̀, ẹ wá mú Fọlá, ẹ wá sọ di ẹ̀ tẹ́ ń gba bí ball. You can't play me like a ball. Can my face very well. I'm an Igbo girl. Ebi ò ṣe, you can't, you eh níbo lẹ ti fẹ́ ṣe? Ibo lẹ ti fẹ́ ṣe yẹn? So don't talk to Victor o, don't talk to kini kan kini kan. Victor say Lanre is lying. Victor say kini kan is ṣe kini. Don't talk to Victor, don't ṣe kini kan kini kan. Èmi lẹ fẹ́ máa gbá bí bọ̀.
Depression máa yàtọ̀ sí depression o. Depression is different from depression. Bí wọn náà ṣe lè express ara ẹ̀ ló ṣe ń express ara ẹ̀. Please, I want to beg you, if it's your fucking 500,000 you want, come to Nigeria and come and carry the shop. Mi ò fẹ́, I don't want. Ẹ wá gbé omi, omi, omi ló wọnú ṣọ́ọ̀bù náà because I dey afford the shop gidi. Call me a lazy girl. Do you think it's easy to wake up in the morning and take care of two children? Do you think it's easy? Did you think it's that easy? Tó bá easy fún wọn, Sọjí, tó bá yẹ kó easy fún wọn, ò ṣe fi ọmọ àkọ́bí ẹ̀ lẹ̀ fún ìyá ẹ̀, ò ṣe fílẹ̀ fún ìyá ẹ̀. You now call me a lazy girl. Wàláhì, ibi tó bá rùn mí ni màá lọ. Tó bá tún ju Àṣàbí TV lọ to reach out to girls that don't know anything that he's doing, I will do it. 500,000. Ṣé mo yẹ tó ń ṣe table yìí ṣá? Mr. Soji, do you know how much they do this table? Ṣé mo iye tó ń ṣe chair yìí lásán? Ṣé mo iye tó ń ṣe lè? Ṣé mo iye tó ń lẹ lé pépà àtọ́nà? Ẹ mọ iye tó ń lẹ kinní yìí tó yẹ fún yàn lówó? Ẹ fẹ́ sọ yín dọlọ́run. Ṣé mo iye tó ń ṣe kinní yìí lásán? Kinní mo ti fi àwọn kinní yìí sí. Ṣé mo iye tó ṣe? Ṣé mo iye tí mo ra àwọn wig sí, àwọn wigs yìí? Ṣé mo iye tí mo ra àwọn accessories yìí? Ṣé mo iye tí mo ra gbogbo ilé àwọn pẹ́ẹ̀fù yìí? Ṣé mo iye tí mo ra body spray? Ọ̀run abiyin, Mr. Sọjí. Ṣé mo iye tí mo ra gbogbo accessories? Lazy girl, lazy girl, hard working guy tó ń ṣe blogger tẹ́ ń wa trailer, ẹ wá wọ trailer náà. See lazy girl that branded lashes. Àbí mi ò mọ bí táwọn ẹgbẹ́ mi ló ń dúró sí ní Pecas. Mi ò mọ bí táwọn ẹgbẹ́ mi ló ń dúró sí Pecas tó ti ń ṣàṣẹ́wó. Lazy girl. Ẹ pè yàn kan, ẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé ẹ ó ń ta nǹkan kìíní kan kìíní kan. See lazy girl o. This is how lazy girl roll, right? Mr. Sọjí, ọ̀hún abiyin. Wàláì, olùjọ mímọ́ abiyin, ọ̀ṣọ́fà abiyin, gbogbo abiyamọ ọ̀run abiyin. Ẹ fún mi lówó, ẹ tún pa mí lẹ́kún. Wàláì, ọ̀run abiyin sẹ́, ọ̀run abiyin o. Tó pé mi ò wẹ̀ ní àárọ̀ yìí tí mo rí kinní yẹn láàrin kan ló ń send ẹ̀ síyàn o. Ẹ ti jọ collabo láàrin ló ń send ẹ̀. Mi ò tiẹ̀ ro kí ní tó mo ti yọ notification yín because I was just tired of the way you nag with Wonuola ọkùnrin kùnrin, and I want you to stop insulting her because I just got tired because kò wá matured rárá. So because you gave me 500,000 on your platform for over 5 months ago, Mr. Soji, so Lanre ò ní right láti sanwó school fees àwọn ọmọ wọn. Báwo lọ ṣe ń operate brain yìí náà? Ẹ̀yin lè máa gbéyàn wá sí platform yìí just to boost your page, say things, say sweet things. People in your comment section will comment, they will say, "Okay, send account number." Ẹ máa dáwó tán, ẹ máa tún padà wá wá búyàn yẹn. Ọ̀run á bí gbogbo yín o, ọ̀run á bí yín, because mi ò tọrọ owó lọ́wọ́ anybody, mi ò tọrọ owó lọ́wọ́ anybody. If Lanre allowed me to go to America, mi ò ní sí ní gbogbo drama tẹ̀tẹ̀ ń ṣe yìí, because my messenger have been bombarded with different. Mo tiẹ̀ ń wo messenger mi, mo mọ ẹni tó tiẹ̀ fẹ́ patronize me because the message are just too much. Ẹ wá come out to call me lazy girl. What did I do with money? Do you know how much they sell this mirror? Bẹ̀rẹ̀ sí máa calculate ẹ̀ fúnra ẹ̀, kò bẹ̀rẹ̀ sí wọn ìtàn ta fan yìí fúnra ẹ̀, wọn ìtàn ta small gen. I spent more than the fucking 500,000 here when I was working with Pretty Mike. Èló ni 500,000? How much is 500,000, for God's sake? Láyé má ti jẹ́ kí n ṣe sí o torí àwọn ọmọ mi. How much is 500,000? Sọjá, I want you to come to this platform and talk. How much is the fucking 500,000? Ìwọ náà ló fún wọn náà lálówó tó tún fi ń bu ọ̀run àbí ẹ́. Ṣó tọrọ owó lọ́wọ́ yín? Ò ní béèrè owó lọ́wọ́ yẹn, máa máa ṣoore tẹ́ máa fi máa sọ̀rọ̀ lọ́la. Èmi lazy girl, èmi tí mo ra data, ìwọ jókòó sábọ̀dù, ń lo free wifi, òfin sọ̀rọ̀, wà bẹ̀rẹ̀ case, wà tún end the case. Victor Oking is fucking better than you, is fucking better than you. Dorcas is fucking better than you. Àti Maureen, very sensible woman, abiyamọ ni wọ́n.
Àṣàbí TV, very reasonable person. I've never seen someone tó bá bóyá ń bá àwọn ọmọ mi ṣeré jọgọ tíjọ tó wá sí bíbáyìí, bóyá ń bá wọn ṣe, bóyá ń ṣe wàhálà, bóyá ń bá wọn ṣeré bíbáyìí. Àwọn ọmọ tó ní fatherly love, bóyá hug man yẹn lọ́yẹ̀ ń ṣe oríṣiríṣi, because it was just like, I look at these children. Ìwọ wá ṣe nice, ọ̀run àbíẹ́ o ti ṣe, o ti ṣe eléyìí ṣe, because ọjọ́ ọ̀run àbíẹ́ ò bó ṣe pa mí lẹ́kún ní jọ́mẹ́ after birthday mi, ọ̀run àbíẹ́ sẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé owó ló gbà lọ́wọ́ Láńre, o ò ní fi ṣe nǹkan gidi. Gbogbo nǹkan tó bá fi owó yẹn ṣe, o ò ní fi ṣe nǹkan gidi. Came out as calling me a lazy girl. How dare you? Èmi tí mo gbé náà fàlejò, tí mo múra mi lọ síbẹ̀ fún ara mi, ọ̀run á bí gbogbo yín tẹ̀ ń bú mi. Wàláì, gbogbo èèyàn bí láyé ló máa wà láyé gbogbo yín ni. You guys are just wicked set of people. Give people money and talk about it. Money that is not even begged. Ìjọ tí mo tẹ̀ ti mọ̀ pé gbogbo yín crazy lórí Facebook, ìjọ tẹ fún àṣeyọrí lówó just because Tọ́pẹ́ Àlàbí ṣe dà. Ìgbé mo ti mọ̀ pé wèrè wà lórí yín. Ẹ ti forí gbálẹ̀. High service. Kọ́lé mọ̀ pé okay, àwọn náà nice. Nice tẹ máa tún fi padà wá bá àwọn èèyàn. Ẹ ṣóre nìyẹn. Oore tíyàn bá ti ṣe tó bá tún fi búyàn, ìyẹn ò ń ṣe orí mọ́, ẹ̀sìn lè ṣe ẹ̀ ṣe oore rárá. Fún mi 500,000 for the past 6 months. So 500,000 yẹn là ń jẹ látijọ́ ìyá bí Mr. Soji. 500,000 la fi ń wọ mọ́tò, òun làwọn ọmọ mi fi ń wọṣọ, òun lèmi náà fi ń wọṣọ, àbí? So 500,000 yẹn máa wọ 500 years. You must be a joker. You must be a joker. Let me just leave it here. And I'm waiting for you to do another show. I will now send all the audio káwọn platform ẹ̀ kọ́ máa rí bó ṣe bá mi sọ̀rọ̀. Mi ò bẹ́ẹ̀ ṣẹ́. Ìwọ fúnra ẹ ló fẹ́ boost page yẹ. And me, what I wanted was to create awareness for people to be aware of him. Because the more tó ń bí àwọn ọmọ yìí, the more tó ń increase the poverty, tó dẹ̀ fi àwọn ìyá wọn sí trauma. Because some people can't come out because wọ́n ti move on, wọ́n ti ń ṣe runs ní títí wọn. Because they can't come out because they are scared of what he's going to do. Some can't come out because of the money he's giving them, like the one that was stalking me on my Snapchat, Oyindamola Ogumoko. Folashade too cannot come out because she wants to be at his back and call. Òun dẹ̀ ló ń rùn náà yẹ ilé mọ́mì tí mọ́mì Fọláṣadé tó lóun òun gbé yẹn, ibẹ̀ ló máa end up láti máa gbé ìkọ̀ǹtún pẹ̀lú àwọn ọmọ méjèèjì yẹn, ibẹ̀ ló máa end up sí. Wà ní ẹ̀ṣẹ́ mi fẹ́ kú sógùdù. Me, Natasha George, I'm going from glory to glory. After I leave Ogudu, I will live in Magodo. After Magodo, I will live in Lekki. I don't deserve a low life. I've been through so many shit. Mo ti go through so many shit. I've been through so many shit. So I deserve the best of best. You can't tell me how to live my life. Who are you? Ta ni ẹ́? Tó bá máa determine bí ma ṣe live life mi fún mi. Mr. Soji, see if you have been doing it for people. Tèmi ló máa fi stop. Ṣé understand? Èmi ò ní ṣépè fún ẹ. Because èpè máa jà yín nìyẹn 100% pẹ̀lú gbogbo ẹkún. Pẹ̀lú gbogbo ẹkún tẹ jẹ́ kí n sun ní èní yìí, èpè máa jà yín. Ṣé understand? Èpè máa jà yín. Because you are a confused being. Ẹ wà confused. Ẹnìkan lẹ gbé case mi wá, ẹnìkan lẹ ń support mi, ẹnìkan lẹ tún support mi. Victor Oki nǹkan tó ń support Lanre when he knew the genesis of everything. You just saw the chat on my platform when people were commenting, said he spoke with Lanre. I even reached out to Victor Oki before I took it to Facebook. Pé ṣèbí orí platform ẹ ló lóun máa sanwó school fees tó dẹ̀ sọ pé àwọn ọmọ yẹn ọmọ ẹ ní ipe why tí kò ṣe fẹ́ sùn. Ẹ̀gbọ́n mi ló tẹ̀ kọ́kọ́ reach out sí wọn, ó dẹ̀ láwọn nǹkan tí ń try láti bá mi sọ̀rọ̀, and he reached out to Lanre, kò dá lóhùn. So kó wá ní ìṣòro yín, kí ni problem yìí? Tó bá easy fún yín, kí ló mú first wife yín kúrò lé yín náà? If it's that easy, if you are that perfect, ẹ dẹ̀ jókòó, ẹ analyze, ẹ jọ torí Ọlọ́run ẹ fi.
Obìnrin náà, Diamond Gold, tí ó ṣe fídíò láti lọ sí ṣọ́ọ̀bù náà wípé owó tẹ́ ẹ fún mi online, tẹ́ wá ń pè mí lólè, tẹ́ ń pè mí lọ́lẹ̀, mi ò kí ń ṣolè, mi ò kí ń ṣe ọ̀lẹ. Ohun tí mo fowó náà ṣe rèé. Kódà Owó tẹ́ fún mi gẹ́gẹ́ iye owó náà, wọ́n pè ní ₦500,000, which is half a million. Ó ní owó tí òun tún ná sí ṣọ́ọ̀bù yìí gan, ó ní ó ju half a million yìí lọ. Ó ní owó tóun ná síbẹ̀ ó ju half a million. Ó ní báwo wá lòun ṣe jẹ́ olè, lòun ṣe jẹ́ ọ̀lẹ? Ẹ tá bá ní ká wá fojú wò ó, ṣe mọ̀ pé àwọn obìnrin lóòótọ́, tá bá ní ká rojọ́ mọ́ ọkùnrin, àtèyí tó ṣe àtèyí tí ò ṣe náà la máa fẹ́ rò. Ṣùgbọ́n tá bá ní ká fi tọmọ sí, ìtara bíamọ ó lágbára gan. Ẹ tá bá tún wá ní ká wo inú ṣọ́ọ̀bù tí ẹnì yìí ṣí náà, tá bá ní ká mú tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn sí, 500,000 náà ò lè ṣerú ṣọ́ọ̀bù báyìí, which means owó tán ná síbẹ̀ náà ó ju 500,000 lọ. Tá bá tún wá ní ká wo tẹni tó ràn án lọ́wọ́ náà online láti pariwo fáráyé wípé àbáyìí ló ń ṣẹlẹ̀ o, pé bóyá wọ́n gbè sílẹ̀ yìí ni àbí wọ́n fẹ́ fi gbajúgbajà olórin náà, which is Lanre Tẹríba, pé bóyá wọ́n fẹ́ fi ṣe yẹ̀yẹ́ ni o, lọ́ fi ní à ẹ jẹ́ ká bẹ́ẹ̀ gbé síta, ká bẹ́ẹ̀ loud ẹ̀. Àwọn olóyìnbó máa ní, "Loud it, loud it please." So ṣé kí n fún yín ní mic? So àwọn yẹn lọ fún ní mic pé ó yá, jẹ́ ká bá ẹ loud ẹ̀, bó tẹ̀ wá jẹ́ pé later trailer wá gba àárín wọn kọjá. So tá bá ní ká wo tiwọn náà, àwọn èèyàn kan ní àóore ló ṣe é, má fojú olóore gúngi. Àwọn kan ní ẹ ṣé tó bá tiẹ̀ wá ṣoore, ṣó yẹ kó o gbápò tí jókòó tì í, ṣó yẹ kó o ṣe? Ẹ mọ̀ náà, gbogbo ọ̀rọ̀ online, ẹ mọ̀ pé nǹkan tó bá ti bọ́ sórí social media, in fact, ó gbẹnu tán ni. Kọ́lọ́run sáà máa ṣọ́ wa. Bọ́yìn kankan lèmi máa ń sọ wípé tó bá ti gbé ọ̀rọ̀ ẹ wá sórí social media, má believe pé bóyá ẹnìkan dá sí tó jẹ́ èké. No, àwọn online lawyer wà ń bẹ̀ tó máa bẹ̀ dá sí. Ìdá bóyá o pè wọ́n sí àbí o pè wọ́n sí, wọ́n máa dá sí. Irú eléyìí táwa náà ń ṣe yìí, nítorí kò easy kéèyàn tó gbé ọ̀rọ̀ ara ẹ̀ sílẹ̀ kó tó máa dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọlọ́run ló ń bá wa náà dá sí tiwa, Ọlọ́run ò dẹ̀ ní yé bá wa dá sí. Tọ́ mi ní fi gbogbo ẹnu sọ gbogbo everything tán fún yín, kó má dẹ́ pé mo ti fún yín ní exposure. Ẹ jẹ́ káwa náà lọ wo fídíò yẹn ká mọ bó ṣe ń lọ níbẹ̀. Ẹ káàbọ̀.
Títí yín ṣe títí yín, ṣe ti understand? Ẹ fi títí yín, ẹ fi ṣe títí yín. Tẹ bá dẹ̀ fẹ́ 500,000, this is it. Kẹ fún mi change yẹ. This is your fucking 500,000. This is it o. Gbogbo ẹ̀ náà lélẹ̀, gbogbo ẹ̀ rèé. Tẹ́pẹ́ máa fún mi change gan bẹ́ẹ̀. Ó ní omi wà ní gbogbo bíbà. Shameless. Ẹ fún yàn fún 500,000 yẹn sì règùn. Àwọn tó ń fún yàn ní 6 million ńkọ́? Kí ni kọ́ wá sọ o? Àwọn tó ń sponsor ọmọ gbogbo yìí platform lórí irọ́, àwọn máa send gold lọ sí university level. Outstanding nìkan lọ́sàn tó láwọn àlè afford, àwọn ò lè afford ẹ̀ mọ́. Àbí báwo ló yẹ sọ English yẹn? Kémi gbọ́mọ lọ sí school 15,000, kọ́ lè bọ́ sórí Facebook lọ́jọ́ ọ̀la, kọ́ wá máa rẹjọ́ ẹ lọ́jọ́ bíi titi yín. Àbí ẹ ṣàmọye tó ń ta eléyìí? Ẹ ṣá tẹ́ẹ̀bà tí ẹ mọye tó ń ta gbogbo ẹ, mọye tó ń ta mannequin. Owó ṣàmò fi ra gbogbo àwọn mannequin, owó ṣàmò fi ra gbogbo eléyìí. Èmi lazy girl lẹ́nu ìwọ tó ń lo free wifi. Èmi lazy girl, kẹ́ tó fún mi lọ́wọ́ mọ́ máa mo ti brand lashes mi. Èmi lazy girl, ẹ wá ń send ẹ̀ sí láàrin láàrin náà, wá ń send ẹ̀ sí yàn wípé kọ́wọ́ ẹ̀sìn ẹ̀ tó ti ṣẹ̀ sí already. Common school fees, ó dẹ̀ máa bọ́ta, ó máa ra mọ́tò fáwọn èèyàn. Ó wá ní kẹ́yìn máa blackmail mi. Tó wáyé pé owó ló fún yín, wàláhì, account tówó yẹn bá wọ̀, ibikíbi tó yẹn bá wọ̀, ẹ̀ ní fi ṣe nǹkan gidi, ẹ̀ ní fi ṣe nǹkan gidi o. Pè mí ní lazy girl. Ṣé mo àtìgbà tí mo ti jí láàárọ̀ ìṣá? Do you think it's easy to be going through what I'm going through and still come out the way I come out? Ṣé àwọn òpó easy ni? Àwọn míì gan ò go through lọ ṣépè fún yèmí, á ṣépè fún wọ̀sọ́jì. Èpè máa jà ẹ́ already. Eléyìí tó tẹ̀ ti ṣe yọ ọ̀run, gbogbo àwọn abiyamọ ọ̀run á bí ẹ́, gbogbo àwọn abiyamọ ọ̀run á bí ẹ́. Àwọn abiyamọ tó wà lórí list yìí tó yẹ pé ẹ má push mi o, ẹ má push mi o, ẹ má push mi o. Nobody to just come at me now. Tó bá easy fún yẹn, wá fẹ́ náà. Kẹ́kẹ́ yìí náà bímọ fún, kó abandon àwọn ọmọ yín, kó lóun ò ní tọ́jú wọn torí pé fi sílẹ̀. Ṣé dandan ni kí n wà pẹ̀lú polygamist ni? Na by force? Ṣé dandan ni? Ṣé dandan ni? Ṣé dandan ni kó lógo gbògo ẹ̀? Ṣé dandan ni kó dẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀, ká má kí drama má wà nítorí pé ẹ̀wẹ̀ kìíní kan yányányányányányányá? Ẹ ṣe lọ short animal call you up.
Àwọn family Alimakoli pẹ̀rọ náà tọ́jọ́ ń ṣe drama ìṣe lọ shut wọn up. Irreasonable, irrelevant nǹkan tí ò make sense lẹ́yìn blogger máa gbé sórí. And treat Fọlá case, and treat case Fọlá. Fọlá tó yẹ pé, see, Mr. Lawan, ẹ jẹ́ wá burst brain yín. Mr. Lawan is 100%, in fact 150% better than Lanre, because wọ́n ní respect fobìnrin. Ẹni tó bá gọ̀ bí ẹ̀yin tẹ́ ń support Mr. Soji nìkan lẹ máa support rubbish, because if you listen to the audio conversation, he was not rude to that lady. He wasn't rude to her. He was talking. Even if tẹ́pẹ́ Lanre ló ń fún mi ní promise and fail yẹn, màá yìí máa wá bí ṣe máa tọ́jú àwọn ọmọ mi, because ó ń pọ́n mi lé, because ó ń bá mi sọ̀rọ̀ dáadáa. Communication, the way people communicate with you matters. In Lanre's case, ojú yóò ṣàfọ̀, ẹ ṣáà mọ bóyá ń kàwé. Èmi nìkan ló máa pè ní bastard lẹ́yìn tí mo mú ọmọ méjì fún. Èmi nìkan ní Lanre máa pè ní fool. Èmi nìkan ló máa pè ní stupid idiot, gold digger. Go ó pèèyàn ní gold digger, ò ra mọ́tò fún gold digger, ò ra furniture sílé gold digger. Kí gold digger tó fẹ́ ẹ mọ mí ní gold digger ni, àbí gbogbo yóò lọ school ni? Gold diggers don't settle for less. Kí gold digger tó lè fẹ́ ní man, ó máa ní mọ́tò, ó máa ní everything. Á dẹ̀ fẹ́ ẹni náà, kò ní bímọ fẹ́ni náà, ó dẹ̀ máa gbé gbogbo, ó máa báyé ọkùnrin yẹn jẹ́ ni, á dẹ̀ sálọ. Ẹ wá lé ẹnu mi fẹ́ lórí mọ́tò tí Lanre rà fún mi. Àwọn èèyàn kan wá ní ẹ ó yẹ kémi máa gbọ́kadà. Ìran yín ló máa gbọ́kadà kù. Ìran yín ló máa á rí fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún mi. Ìran yín ló máa gbọ́kadà kù. Kí n tó mọ Lanre, mo ti ń gbé cab. Kí n tó mọ Lanre ni mo ti ń gbé cab. Kí n tó mọ Lanre, I was living far better when I met Lanre, using good phone, wearing gold chain. I was working. I'm an hustler. Kò sẹ́ni tí kò mọ̀ mí ní Ìkẹjà. I work for my money. Mo ń sùn. I don't sleep for days. I don't sleep. Bí ṣe ń ṣiṣẹ́ beach tí mo ṣe pé àwọn beach ni mo ń ṣe ní other clubs bíi méjì. Wá jókòó síbẹ̀, òun pè mí ní lazy girl. Ṣe forí gbálẹ̀ mọ́jú láàárọ̀ ni. Nǹkan tó dé ló ní ká wá wò náà. Nǹkan tó dé ni gbogbo yóò dẹ̀ sí nínú ẹ̀mí, because ẹ bá wà nínú ẹ̀mí, ẹ máa mọ̀ pé Ọlọ́run kan fẹ́ expose Lanre ló ṣe é ṣe nǹkan tó ṣe, because èló ni school fees? Èló ni school fees? Òun fẹ́ fìyà jẹ mí. At the end of the day, òun fìyà jẹ ara ẹ̀. And I need you guys' money. Àtìgbà tí mo ti ṣí ṣọ́ọ̀bù kí mo ti achieve? Ẹ mọ owó tí mo need, owó tí màá ní tí màá fi ní millions. I've been running the shop since June o, since June, and I bought. Ẹ bá wo Facebook mi, mo ti ra àwọn ọrùn yìí láti June yẹn, mo rẹ́ ni rà. Ìgbà tó yẹ pé owó tẹ send sí mi náà, owó tí ò dénú yín ni. Ẹ wá ní God, ẹ fún mi lówó tí mi ò bẹ̀ yín kẹ́ fún mi, àbí torí mo fẹ́ mọ part, torí Sọjí ti bíìgì gbogbo ẹ̀ down, hypocrite ara wọn. Mo fẹ́ kó túṣọ yẹn ṣe, kó play part tí mo ti sọ pé ẹ fún mi lówó lórí platform yìí o. Even when Ashabi TV interviewed me, I said the only thing I want is my children's welfare and for my business to boom. That is all. And he advertised my product for me for free. Ẹ mọ ìtọ́ fi advertise the product ni. Ó post gbogbo everything tí mo ń tà ṣọ́ọ̀bù ni má nìyẹn post ọ̀ṣà mọ̀ mi rí. Ẹ jókòó síbẹ̀, àwọn tó ti lówó lọ́wọ́ lẹ̀ ń bá polówó. Do you know what helping means? Ṣé mo nǹkan tí helping means ṣá? Ṣé mo nǹkan tí helping mean? Ẹ tún wá ń ṣọ́ mi, ẹ ṣọ́ mi dé Instagram mi. Ẹ tún ṣọ́ mi dé Instagram ẹ ní ẹ èmi ń bá àwọn ọkùnrin játijàti ṣe live video. Ṣẹ́yìn gan ò játijàti báyìí? So kí ló pọ́n ìpẹ́lẹ̀ anybody tí bá ṣe live video tó yẹ pé mo bọ́ sí platform láti sọ̀rọ̀, so ẹ̀ láti máa ṣọ́ life mi? Ẹ̀yin ni assistant Lanre àbí? Tèmi ò understand.
My advice to all of you: don't help people you know doesn't come from your mind. You don't help people and think you want to now come and sit down on it and want to be ruling that people life. No, some people own their own life. Ẹ lè má boss people around now. So because you fún mi 500 láti 6 months ago ń sìn, kí wọ́n máa kí n máa comment sórí page, kí n máa yín máa ṣépè fáwọn èèyàn. I wasn't trained like that. Gbogbo eléyìí tí mo ṣe fún Lanre gan for to better his life ni, because nǹkan tí èèyàn bá ṣe nìyẹn máa bá. Ìtò ìbò èso náà, òbí tó bá tọ́jú ọmọ ló máa jèrè ọmọ, òbí tí ò bá tọ́jú ọmọ máa parun ni. Bí daddy mi dẹ̀ ṣe parun nìyẹn, tó dẹ̀ make sure pé mi ò dẹ̀ sin daddy mi. So what are you people talking about? Àwí tó ń pè lórí platform yẹn ń ṣépè fún èmi, èmi ń gbé cab. Àwọn ọmọ tó tó mi ọ́n lo mọ́tò, àwọn tó ń tó mi ọ́n ní ọ́n rán ní dispatch ride, ọ́n kọ́lé. Mo pé 30, nothing to show off ju diamond and gold lọ. Mo dúpẹ́ mi pé mo tiẹ̀ ṣàgàn baby mama yẹn ti is an achievement, because mo dúpẹ́ pé àwọn míì wà nílé ọkọ tẹ́ pé legal wife ni wọ́n ò tí bímọ. So mo dúpẹ́ pọ́lọ́ tiẹ̀ fún mi lọ́mọ lọ́fẹ̀ẹ́. You are now telling me that kémi máa gbọ́kadà. Ẹ wá sí Nàìjíríà kẹ́ wá máa gbọ́kadà pẹ̀lú ọmọ méjì kẹrí bóyá ń rí náà. So èèyàn wálé ayé kó wá jìyà kú ni. So to understand, tó bá fẹ́ mọ̀ báyà kí mo lazy, eh? If you want to know if I'm lazy, wá bí máa ṣe lé London. Ṣó ti gbọ́? Wá bí máa ṣe dé London, kó wá ṣe máa ṣáṣẹ́ tó. Èmi ò ní bá wọn jókòó sórí Facebook láti máa wíjọ láwọn ìyá tẹ́ pé ayé wọn gan ti lose. Gbogbo yín wá jókòó sórí Facebook, ó dà pé wà frustrated ní London tẹwà yẹn. Àbẹ́yìn tẹwà l'abroad, frustration mú yín kẹ́kọ̀ọ́ jókòó kẹ́ wá máa analyse. Ẹ kinní kan kíní dandan ntẹntẹntẹ, eléyìí ṣe kinní ìgbà tẹ́lẹ̀ wá ṣe lè ẹ gbọ́ pé kinní kan ṣe kinní kan. At the end of the day, tó bá wo life history ẹ̀yin gan, kò tiẹ̀ sàn. Àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀ better. Can't we just have sense in this Nigeria? Obìnrin lọ ta obìnrin, ọkùnrin lọ ta obìnrin. What is it with women ganan? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin ganan tẹ̀sí wá ètí obìnrin tó tó yìí? Bẹ́ẹ̀ náà lẹ gbéyàwó yín sílé, lẹ dẹ̀ ń praise ìyàwó yín. You know how to correct people, you know how to analyze people like, but when it comes to being matured, nítorí ọ̀rọ̀ gbogbo yín gan, ẹ wo bí ṣe jóná. Ibi tó yẹ kọ́rọ̀ wà, ẹ̀ ní sọ, ẹ̀ ní sọ. Ẹ máa lọ bí ẹ máa yí ibi iṣẹ́ àbábà ni. So it is polite for someone not to pay school fees, because mo fẹ́ try láti understand nǹkan tí Mr. Sọjí ń bá mi fà, àbí Sọjí. Mo try láti understand nǹkan tó ń really bá mi fà. Èmi lọ sọ́dọ̀ àǹtí Mọ̀rí, ẹ kí ló ṣẹlẹ̀? Tí bá lọ sọ́dọ̀ àǹtí Mọ̀rí nǹkan, ìgbà tẹ́yìn tí mò ń bá sọ̀rọ̀ tó rí yín ó straight nǹkan tẹ́ẹ̀tì ẹ̀ mọ́ bí tẹ́ dà sí. Ẹ ṣí sọ́dọ̀ mi ní 4 months ago, ó tún yá, mo tún test yín, mo sọ báyìí fún yín, ẹ tún ṣí sọ́dọ̀ Láàrin. Àwọn tó bá ní ọpọlọ lórí platform yóò máa mọ̀ pé ẹ wà confused. You are a confused being. Ẹ ti ẹ deserve láti jẹ́ blogger. Ẹ wà confused. Do you know what blogging means? Gbogbo yín kò bọ́ sórí platform, ẹ kò bọ́ ṣe, ẹ kò máa rojọ́. Blogging is not about talking, it's about analyzing show and making sure that case gets settled. That's what blogging is. Analyze the show, make sure that case gets settled. That is what blogging is. So kò ṣe pé kí nǹkan máa ṣe àmọ̀ ẹ̀bọ ebebebebebebe bàbàbàbàbàbàbà. Tẹ bá tún wá dáwó tó, ẹ máa tún wá máa sọ̀rọ̀ pé ẹ fún yàn lówó. Tẹ bá ti owó tẹ bá ti fún, owó tẹ bá ti fún yàn, tẹ bá sọ, kò ń ṣe owó ẹ fún yàn lówó yẹn mọ́. Wàláì tàláì, ẹ fún yàn ní owó yẹn mọ́. Mr. Soji, ha, I just dey imagine, mo kàn ń imagine, mo kàn ń imagine o. Mo tún try láti imagine. You said it yourself that you should come and talk on your platform. I said I didn't want any social media this thing.
You said it in your show. Mo ò bẹ́ẹ̀ fowó náà. Ìgbà tí Lanre send kíní ẹ̀ sí mi pé mi mo fà á kó máa sọ̀rọ̀ mi, mo ní ìgbà tá Aunty Dorcas sọ̀rọ̀, and I told Aunty Dorcas too, I said I don't want to come out. Initially, I didn't want to come out. Ọ̀run mọ̀, I didn't want to be tagged because I didn't want people to criticize me, which right now I don't care about any criticism. Mi ò kí ẹ̀ nǹkan tẹ́ bá sọ, nǹkan tó bá wọ ẹlẹ́nu kẹ́lẹ́nu ṣẹnu ẹ̀ sọ. Tíyàn bá lọ sọ́jà yẹn, òun gbọ́ ariwo ọjà ẹni tíyàn bá ná lọ́jà nìyàn máa bá sọ̀rọ̀. And what I wanted was the basic education for my kids, which I didn't get. And I told Aunty Dorcas, and she was like, "Fine, if that is what you want." And she did it immediately. She did it like this. He paid the 100K that he has been owning since January. He paid it June. Only for Lanre to send me your Facebook stuff and said èmi mo jẹ́ kó máa sọ̀rọ̀. Mo ní ìjọ ṣé mi ni mo ní oúnjẹ wọnú ọlá àbí wọnú kó àbí kílẹ̀ máa ń pe ọmọ ọlọ́mọ. And he said it's your own that prompted kíní kan kíní. And I had to call you one night that ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo mọ̀ yín rí? Ṣé mo pè yín rí tí mo ní gbogbo record yẹn ní kọ́kọ́ lẹ mọ bọ́jẹ́ record o? Ẹ dẹ̀ nínú o ipe wọnú ọlá kíní kan kíní kan tẹ̀lé bẹ̀ sí máa sọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ní òkè. Ó dẹ̀ ní àwọn gbọ́rọ̀ yẹn báyìí báyìí báyìí. Mo dẹ̀ sọ pé báyìí báyìí ló ṣẹlẹ̀, pé èmi nǹkan bí ṣe wà yìí tiẹ̀ ti sú mi, mo fẹ́ commit suicide because I am tired, because actually that time I was tired, but I had to live for my children. Do you know what it is? You will just come and analyse people like, do you know? Come and wear the shoe. Ẹni tó bá wọ bàtà ló mọ tó ti ń tàyàn lẹ́sẹ̀. Come and wear the shoe and know how it is. Ẹ wá jókòó, ẹ ń kọ capture, ẹ ń kọ capture ipe mi lazy. Ẹ burú o. In fact, ẹ̀yin gan tún wá burú jù láàrin ọ̀hún gan lọ. Ẹ burú gan o, ẹ burú gan o. Tó bá dẹ̀ jẹ́ owó ló fún yín, Mr. Sọjí, tẹ fi ń ṣìṣe báyìí, tẹ fi ń yí sí another place, wàhálà, ẹ̀ ní jèrè owó yẹn, because gbogbo evidence mi sì lẹ ti pull down. Victor King tẹ̀ tí ọ ti pull títí wọn down tipẹ́ náà. Ó ti sọ fún ọkọ pull ẹ̀ down. Ẹ̀yin náà ẹ mú gbogbo ẹ̀ pull ẹ̀ down. Ẹ wá fẹ́ yí sí Natasha. Ibi tẹ́ fẹ́ yí sí yẹn, ibi tẹ́ fẹ́ yí sí yẹn ni kò ní da. Wàláì, ibi tẹ́ fẹ́ yí sí yẹn ni kò ní da, because I have a voice. I will stand on my voice lẹ́yìn fún èmi 500,000. Gbogbo nǹkan tí mo ti post ní sin ẹ ná o. Tẹ́ bá ti ná gbogbo ẹ̀, kẹ́ wá gba ṣọ́ọ̀bù yín, kẹ́ fún mi ní change tó kù nǹkan tí mo ṣe.